Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Celebrity kọ́ lè tẹ̀lé.
Ìsàlẹ̀ ọ̀rọ̀ olè lẹ́gbin.
Ṣé gbọ́? Ìsàlẹ̀ olè lẹ́gbin, ó lè ní Lizzy, ó lè dúnmọ̀tà, ó lè ní, ó lè ní Lizzy Anjorin. Wọ́n ní olè, wọ́n ní oyè wo ló fi ń dáwọ́ ẹ̀ lọ́la. Jẹ́ wo ilé ìtọ́ṣe, jẹ́ wo kejì, mo bọ̀, jẹ́ wo alákọ̀ọ́kọ́ yẹn náà. Ó dẹ̀ pé same thing náà ni. Ẹ bá wa share fídíò yìí, guys, ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ bá wa share. Ó dùn ó jò olóṣì, ó dùn ó jò. Ó bá lọ sọ fún kí lorúkọ ẹ̀ ní eyín náà aṣọ, eyín náà aṣọ tó lọ gbé case fún lọ́ọ̀yà. Eyín náà aṣọ, ṣé Ìyábọ̀ ló gba lọ́ọ̀yà fún Mohbad? Ṣé Ìyábọ̀ Òjó ló gba lọ́ọ̀yà fún Mohbad? Torí ó máa ń sọ̀rọ̀. Ìgbà tó ń sọ̀rọ̀, mo ní láti pe boyfriend mi pé orí Lizzy ti yí o. Àwọn ọmọ yẹn tó ń sọ fún mi, mo ní orí Lizzy ti yí pé ó ti ya wèrè, pé máa gbọ́. Ó sọ yí pé àwọn ọlọ́pàá Nàìjíríà, wọ́n ti gbé Ìyábọ̀, wọ́n gbé lọ sẹ́wọ̀n torí kò sanwó lé nínú UK. Tèmi àti ẹjọ́ wà, tèmi àti boyfriend mi gan wà gan. Mo ní ṣó possible kó má sanwó lé, kọ́lọ́pàá dẹ̀ wà kó wá gbé lọ sẹ́wọ̀n? Kò sí ọ̀rọ̀ ọlọ́pàá níbẹ̀. Bóyá ojú owó lé àbó ojú owó lé, kí ló kọ́ ọlọ́pàá ń bẹ̀? Ẹ̀yin tẹ́ ní property ní Nàìjíríà, tí ẹni àwọn tenant yóò bá sanwó lé, ẹ máa lọ pọlọ́pàá. Ṣọlọ́pàá ló máa bá yín gbé wọn lọ sẹ́wọ̀n, àbí ẹ máa gbé lọ sí court? Then lọ́ọ̀yà wọ́n dẹ̀ máa fún ní ọjọ́ tó máa fi kúrò ńbẹ̀, àbí wọ́n máa fún ní quit notice? Tí quit notice bí i 6 months ló fẹ́ fún, àbí one year ló fẹ́ fún? Ṣó ti yẹ yín sí? Wọ́n máa béèrè kí ni reason why tí ò ṣe lè sanwó ilé yẹn, àbí how come tí Ìyábọ̀ ṣe máa wá lọ sẹ́wọ̀n nítorí pé kò sanwó ilé? Because ó sọ nǹkan tó make sense, ó sọ̀rọ̀ tó make sense. So Ìyábọ̀ máa lọ sẹ́wọ̀n torí kò sanwó ilé? Because me understand. Ẹni tó fún ní Coca-Cola, Pepsi, ó mọ àwọn tó ń jẹ́ Pepsi. Wọ́n fún Ìyábọ̀ ní endorsement lẹ́nujọ́ mẹ́ta yìí. Kò tí yẹ endorsement tí Ìyábọ̀ ti gbà láti last week mọ́ week á ti wọ mẹ́ta, kó délé sanwó lé. Ìyábọ̀ kì í jẹ gbaná o. Ẹ gbàgbé àṣẹlẹ̀ gbé Ìyábọ̀ mọ́ra. We are just telling you guys the truth. Ṣé kò yẹ yín sìn? Kò sí demoralization nínú you. We are just telling the truth because it may be you tomorrow. Ìyábọ̀ Òjó jẹ gbaná. Ẹ máa gbọ́ nínú history, nínú celebrity history, àrí nínú history Ìyábọ̀ pé ó ń jẹ gbaná. Àgbọ́ bẹ́ẹ̀ rí. Kò jẹ powder. Ó ti yẹ yín sìn. Ìyábọ̀ kì í mu sìgá. Ìyábọ̀ Òjó kì í lọ sí club kó máa lọ ṣe club. Ẹ ṣáà mọ bó ṣe máa ń rànú club yẹn, tá a sọ pé tìtorí ẹ̀ ní gbogbo owó tó ń rí ibẹ̀ ló ń ná sí. Kò tí ì yẹ yín sìn. Tí Ìyábọ̀ Òjó ò bá ní outing, ẹ ní rí aṣọ tuntun lọ́rùn ẹ̀, torí pé ó jẹ́ celebrity, kò ní máa tún aṣọ wọ̀. Ó ti yẹ yín sìn. Kò ní máa tún aṣọ wọ̀. Àti rí lórí social media yìí pé wọ́n bu Ìyábọ̀ so, wọ́n sọ pé kò sanwó fáwọn, àti rí. So Ìyábọ̀ Òjó dẹ̀ ní business. Tá bá máa ka business tí Ìyábọ̀ Òjó ní, ó kàn fẹ́ kí n sọ̀rọ̀ sí ẹ láàárọ̀ yìí ni. Tá bá máa sọ business tí Ìyábọ̀ Òjó ní lórí social media yìí, kò ń ṣe pé a fi ń gbé Ìyábọ̀ ga. Ìyábọ̀ Òjó ní businesses. Ẹ gbàgbé bó ṣe happen. Ọmọbìnrin tẹ̀ ń wò yẹn, ó tajà títí ó tún ta àmàlà. Ìyábọ̀ Òjó ní business títí ó ní ṣọ́ọ̀bù tó ti ń ta ata. Ṣé wèrè lẹ́yìn people yìí ni? Ẹ understand? Ìyábọ̀ Òjó ní business tó ti ń ta àmàlà. Ẹ mọ̀ yí pé oúnjẹ, anybody tó bá ń ta oúnjẹ, nǹkan tó ń jẹ́ oúnjẹ tó ń mú lọ sẹ́nu, onítọ̀hún ò lè tòṣì. Ìyábọ̀ Òjó ń ta mineral. Ẹ lọ sí club ẹ, ẹ lọ sí kíní karaoke tó máa ń ṣe. Ìyábọ̀ Òjó ń ta drink níbẹ̀. Mo dẹ̀ mọ̀ pé wọ́n máa tó omi. Kí ló ń ṣe bèbí yìí náà? Ṣọlọ́ ibùkún làwọn tó ń tẹ̀lé ẹ ni? Kò ń ṣe pé à ń gbèjà Ìyábọ̀.
Bó o ṣe máa ń ṣe bíi pé àwọn people wọn ò níṣẹ́, bó o ṣe máa ń ṣe wọ́n bíi pé wọn ò ní life, bó o ṣe máa ń ṣe bíi pé ayé wọn ti bàjẹ́. Nítorí ẹ̀ la ṣe máa sọ fún ẹ̀yin èèyàn nílé ayé. Ìyábọ̀ Òjó ní ọmọbìnrin tẹ́ ń wò ní Ìyábọ̀ Òjó yẹn, tẹ́ bá mọ business tóun nìkan handle, wàhálà, ó yẹ kó ti gbẹ jù bẹ́ẹ̀ yẹn lọ. A dẹ̀ ń rí ní so many people occasion. Tẹ́ bá mọ business tí Ìyábọ̀ Òjó nìkan handle bá a serve, kò yẹ ká máa rí níta, kò yẹ ká máa rí níta, torí pé ẹni tó fẹ́ ìdùnnú àwọn ènìyàn lẹ ṣe máa rí Ìyábọ̀ Òjó níta. Kò sí yẹn sìn. Business tí òun nìkan handle, Ìyábọ̀ Òjó jẹ́ ṣe rí yẹn, ó tún ń ta pepper soup. Lizzy wá sọ pé kò lè sanwó olè. Ṣó possible? Ẹ tí ì rí àwọn nǹkan tí mo gbélẹ̀ fún yín tó jẹ́ pé ó di dandan káwọn èèyàn jẹ́. Kò tí yẹn sìn. Ní week rárá, mi ò tí ì lọ sí kitchen rárá. Ó máa dúró owó tá a ti fi order oúnjẹ. Kò tí yẹ. Ordinary àmàlà níbi tá a máa ti order oúnjẹ, because oúnjẹ wọn da gan, àmàlà lásán is £22. Àmàlà ẹyọ kan tí ò dẹ̀ lè yú ẹ is £22. Àmàlà ẹyọ kan ló máa fi sí o, kò lè yú ẹ because ọbẹ̀ wọn touch not ni. Kò yé yà ẹ. Ní week rárá, mi ò tí ì dáná, mi lè wọ kitchen because I'm so stressful. Kò tí ì yé yà ẹ. Kó wá sọ pé irú Ìyábọ̀ Òjó yẹn, ó ti orí ò pé, orí kò pé. Ìyábọ̀ Òjó tún, ó tún polówó ní ìjẹta. Ìyábọ̀ Òjó tó sọ pé ó wà lẹ́wọ̀n, torí mo take time mi, mo ní láti fi ọjà tí mo rà pò sílẹ̀ nígbà tí ẹni yẹn pè mí tó ń sọ, ló ń ṣàlàyé fídíò ẹ̀ fún mi. Mo ní láti lọ sí orí péjì Ìyábọ̀ Òjó. Kò ní dáa fún ìyá ẹ̀ bó ṣe fún mi ní stress. Mo ní láti lọ sí orí péjì pé kó ní sùúrù náà, pé mi mọ̀ pé gbogbo nǹkan tó ń sọ fún mi ẹ̀, olórí burúkú ni Lizzy. Mo lọ sórí péjì Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó ní àná, ọ̀rẹ́ ọmọ ẹ̀, ọ̀rẹ́ good hair, kíní kan good hair, ṣé good hair jàre, ó celebrate birthday ẹ̀ lánàá. Ìyábọ̀ Òjó tó sọ fún wa pé ó wà lẹ́wọ̀n, Ìyábọ̀ Òjó same àná, ó polówó 20 hours ago. Ìyábọ̀ Òjó polówó cream tó máa ń lò, cream àwọn tó máa ń para fún, and that was not yìí tó ti ṣe tẹ́lẹ̀ o, that was new one. Ní same àná àná alánà yìí tí ò tí wọ 24 hours, Ìyábọ̀ Òjó polówó ibi tá a ti lè raṣọ, ó polówó fún wọn. That was new video tí Ìyábọ̀ Òjó shoot. So time wo lọ gbé Ìyábọ̀ Òjó, Lizzy? Time wo làwọn ọlọ́pàá gbé? Àwọn ọlọ́pàá ní láti ṣe nǹkan sọ́rọ̀ yìí. This is too much. This humiliation on Ìyábọ̀ Òjó is too much from Lizzy. Àwọn ọlọ́pàá, because Lizzy Anjorin take Ìyábọ̀ Òjó, ń stalk ẹ̀, ó ń stalk ẹ̀. Kí nǹkan kan bá ṣe Ìyábọ̀ Òjó, wọ́n ní láti mú Lizzy Anjorin. Ṣé kò yẹ yín sí? Tí nǹkan kan bá ṣe Ìyábọ̀ Òjó, wọ́n ní láti mú Lizzy Anjorin. Ṣé kò yẹ yín sí? Ẹ wo gbogbo nǹkan tí mo kà sílẹ̀. Ìyábọ̀ Òjó tún taṣọ o. Ẹ mọ reason why tí mo ṣe sọ fún yín pé aṣọ, because bẹ́ẹ̀ mi gan ṣe wà yín sí nínú summer yín sí. Ṣé kò yẹ yín? Nítorí pé mo lose weight mi, ó ti yẹ yín sí. Tight nìkan ni mo ṣe wà, ó ti yẹ yín sí. Tight nìkan, bóyá £8, ó ti yẹ yín sí. So mi ìrò bí gbogbo èèyàn máa fẹ́ raṣọ. Ṣó ti yẹ yín sí? Tí mo ṣe mention aṣọ, ṣùgbọ́n ẹnu nǹkan tí ẹnu ń jẹ, Ìyábọ̀ Òjó ń tà, tó dẹ̀ di dandan káwọn èèyàn jẹ. Kò yẹ yín sí? Nǹkan tí ẹnu ń jẹ, Ìyábọ̀ Òjó ń tà. So ẹ sọ fún mi, nínú week yìí sí last week, endorsement tí Ìyábọ̀ Òjó ti gbà, ó ti kọjá mẹ́ta. Ẹ dẹ̀ mọ bí àwọn people yẹn ṣe máa ń gbé millions of millions fún wọn. Kò tí yẹ yín sìn. So èló ni owó ilé Ìyábọ̀ Òjó? As far as my concern, láti ìgbà tí mo ti mọ Ìyábọ̀ Òjó, ó sílé yẹn, wọ́n wá kọrin nínú ilé yẹn ni. Ìyábọ̀ Òjó kọ́ ilé yẹn ni. Bí Ìyábọ̀ Òjó ṣe sọ ní ìgbà yẹn, tí Ìyábọ̀ Òjó sọ, ó ní òun ò tí ì sanwó ilé yẹn tán o. Ìyábọ̀ Òjó ló jẹ́ ká mọ̀ yìí pé wọ́n máa ń ṣe installmental nílé ní Nàìjíríà. Ìyábọ̀ Òjó fẹnu ara ẹ̀ sọ bẹ́ẹ̀, ó fẹnu ara ẹ̀ sọ ní ìgbà yẹn, so many years yẹn, nígbà tó kó sínú ilé yẹn, nígbà tó pe olórin síbẹ̀. So Lizzy, kí ni problem ẹ? Ṣé wọ́n lọ lé kúrò lé ni, àbí Ìyábọ̀ Òjó tó wà nínú ilé ẹ̀? Ṣé wọ́n gangan? Ṣé wọ́n tí ẹnìkan kan rajà lọ́wọ́ ẹ̀ mọ́, tí ò sẹ́ni tó fẹ́ raṣọ, tí ò sẹ́ni tó fẹ́ ralẹ̀, ṣé wọ́n gangan ló nílé, àbí Ìyábọ̀ Òjó? Àbójú ń tiẹ̀ láti sọ fún àgbáláyé pé ẹ̀yin ayé o, Mi ò nílé mọ́ o, wọ́n ti lé mi kúrò lé o, kinní kan. Ṣé ojú ló ń tiẹ̀ ni ló ṣe ń sọ pé kó máa ti bọ̀ Ìyábọ̀ Òjó lọ́rùn, kó máa ti bọ̀ Ìyábọ̀ Òjó lọ́rùn, kó máa ti bọ̀? Because me understand. Kí ló dé tó jẹ́ pé tó bá sọ̀rọ̀ àní bá bẹ́ẹ̀, Lizzy? Ẹ̀yin èèyàn, ẹ má parọ́, ẹ má sọ pé torí pé ó jẹ́ Ìyábọ̀. Ṣó possible? Ẹ má parọ́ o, ẹ má dẹ̀ bò mí. Ṣó possible kẹ má sanwó ilé kán dẹ̀ gbé yín lọ sẹ́wọ̀n? Ẹ má parọ́. Ṣó ọ̀rọ̀ tí Lizzy sọ, ṣó make sense? Because me get ẹ. Ẹ̀yin èèyàn tẹ́ ń wòyàn, ṣó possible ọ̀rọ̀ tí Lizzy sọ? Ẹ má parọ́, ẹ má bò mí, because mi ò mo mọ̀, ó lè má jẹ́ bẹ́ẹ̀. Ó lè jẹ́ pé ní Nàìjíríà, tẹ́ ẹ bá sanwó ilé, wọ́n máa ń gbé yín lọ sí ẹ̀wọ̀n ní Nàìjíríà. Yẹn èèyàn, ṣé ó possible kí ẹ má sanwó ilé kán dẹ̀ gbé yín lọ sẹ́wọ̀n? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ẹ̀yin èèyàn tẹ́ bá mọ̀, because ìlú tèmi wà, wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ṣé kò yẹ yín sìn? Wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ilé kan báyìí tí mo gbé ní tí mo wà ní Woolwich, ṣó ti yẹ yín? Nígbà tí nǹkan kan ń ṣẹlẹ̀ ní bathroom, bóyá leaking wà ní bathroom, ṣó ti yẹ yín sìn? Tí mo pe landlord yẹn, àwọn agent yẹn sọ pé landlord yẹn fẹ́ wá rí èèyàn tó wà ń bẹ̀. A ti wà nílé yẹn ní 2014 láti wà nínú ilé yẹn. December 2014 láti ń gbélé yẹn. Three bedroom house ni. Landlord yẹn wá wá ní 2019 ní bí leaking wà ní bathroom yẹn. Ìgbà tí landlord yẹn bá wá, ṣé mọ̀ kẹ́ ẹ máa wẹ̀ lọ́wọ́, ẹ kàn mọ̀ pé èèyàn kan ti wọlé, ẹ kàn ró táwọ̀, ẹ bọ́ síta, ẹ wá rí i pé ah, unannounced, ẹni tí ẹ mọ̀ rí, ẹni tí ẹ rí rí. Mo kàn gba key yẹn lọ́wọ́ ẹ ni pé, ta ló fún ẹ ní key ilé mi? Ó kàn wọlé mi wá, mo kàn walk ẹ̀ away. Kò fẹ́ lọ tipátipá, mo dẹ̀ pọ̀ ọlọ́pàá sí. Ọlọ́pàá dẹ̀ sọ pé kó bọ́ síta. Ó lóun landlord. Mo ní no. Mo ní lájọ tí mo ti gba inú ilé mi ò rí ẹni, agent nìkan ni mo máa rí. Wọ́n dẹ̀ máa ń wá sí by 3 3 months and they will email me, they will text me pé ta ni ẹ́. Mo dẹ̀ sọ fún ọlọ́pàá pé kán bá mi gba key yẹn lọ́wọ́ ẹ̀ because ó wọnú ilé mi láì sọ fún mi, pé kán gba key yẹn lọ́wọ́ ẹ̀. Ọlọ́pàá gba key yẹn lọ́wọ́ ẹ̀. Wọ́n gbé àwọn goldsmith wá, wọ́n change kọ́kọ́rọ́ ilé mi. Wọ́n ní torí pé àwọn ò trust ẹ̀. Mo ní mi gan trust ẹ̀. Ó wá ṣàlàyé fáwọn ọlọ́pàá, ó ṣàlàyé. Mi ní mi ò kí ẹ̀mí ìfẹ́ mọ̀ bóyá òun ní landlord. Òun ló ṣe sọ pé kí n jáde. Ìgbà tí àwa dé court, mo jẹ́ ká fọ̀rọ̀ yẹn lọ sí court bóyá pé mo mọ̀ pé máa win ní case yẹn. Ìgbà tá a wá dé court, court wá sọ pé ṣó fún mi ní lẹ́tà, ṣó send lẹ́tà sí mi, ṣó send email sí mi? Mo ní kò, wọ́n ní kò send anything. Ó ní kò wọ́n send anything, pé nítorí pé ilé òun ni. Wọ́n ní kò pé ìjọ tó ti gbé ilé yẹn fún mi ló yẹ kó ti mọ̀ mí. Ìjọ yẹn gangan ló yẹ kó ti mọ̀ mí. So tí mo ṣe tó ṣe ń bọ̀ yẹn, ó yẹ kó inform mi. Torí pé kò inform mi yẹn, ó kàn wá déédéé gbé mi wá sí court ni pé ìjọ wo ni mo fẹ́ kú òun lé yẹn. Mo ní mi ò lè sọ because máa ń ṣiṣẹ́ mi ì dẹ̀ mọ̀, mo dẹ̀ lọ́mọ lọ́wọ́, so mi ìmọ̀jọ́ tí mi lè kúrò. Wọ́n ní pé ìgbà ló máa convenient mi láti kúrò. Mo ní mi lè sọ bí a year yìí àbí next year, ìyẹn bí a 2020 àbí 2019. Wọ́n ní jọ́ tí bá ti fẹ́ kúrò ní kí n kúrò. Funfun ni o, dúdú lèmi. Wọ́n yẹ dẹjọ́ ẹ̀nù nìyẹn. Ó wá wá, òun àti àwọn agent ẹ̀, ó ṣàbẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí, òun ni landlord. Mi ní kókó kó bá mi fix bathroom yẹn náà kí tiẹ̀ tó lè sọ̀rọ̀. Àwọn agent wa sọ pé lẹ́jọ́ tí mo tẹ̀ ti kó síbí báyìí, mi ì sọ, mi ì pè àwọn rí táwọn bá wá ní 3 months. Mo ní pé tó ṣe wá yẹn, òun nínú ṣe bí mi tí mo ṣe pọlọ́pàá sí. Landlord ni o, kò tí ì yé ìyá ẹ̀, because mi ò gbogbo receipt owó wọn. Ṣọmọ pé wọ́n máa ń send ẹ̀ ní ìlú yìí, direct debit ní landlord, direct debit nínú ìlú yìí. Èmi ò mọ àwọn ẹlòmíì o, but lọ́dọ̀ tèmi, direct debit ní landlord. Kò tí ì yẹn sìn, because date yìí, ọ̀sẹ̀ mẹ́rin mẹ́rin ló máa ń yọ owó. Ọ̀sẹ̀ mẹ́rin mẹ́rin ní 1,600 every 4 4 weeks ní every 4 4 weeks. That was direct debit straight away. Mi ì mọ̀ ti Nàìjíríà. Ṣó wípé landlord gangan fún wa rẹ̀ ó jẹ gbà, kò tí yẹ. Mo wá wálé mi, mo wá wálé mi, mo rí lé mi. Kò sí bó ṣe bẹ̀ mí, mi dá wọn lóhùn. Mo rí lé mi, mo wá pe agent yẹn, mo wá pe landlord yẹn, mo wá fún, because owó ilé ẹ̀ mo wá ń fi síbì kan ní, mi ń fi síbì kan, mi ń fi síbì kan, 116 yẹn mo wá ń fi síbì kan, mi ń fún o, mo wá ń fi síbì kan. Ẹ mọ̀ pé mo wá ti stop direct debit yẹn, mo wá ń fi 1,600 yẹn. Ìgbà tó wá pé bíi 6 months tí mo ti rí lé, mo wá pe landlord yẹn, mo wá pe tenant, mo wá pe àwọn agent yẹn pé mo ń fẹ́ máa lọ, pé kán gba key wọn.
Wọ́n wá dúpẹ́ lọ́wọ́ mi gan. Mo á pe landlord yẹn padà pé nítorí pé ó jẹ́ funfun, mo jẹ́ dúdú, pé mi like bó ṣe sáré gbé mi lọ ilé ẹjọ́ yẹn, pé mi rí nǹkan tó ṣe fún yẹn, mi rí rí, pé mi rí sójú rí, pé kò ṣẹlẹ̀ rí, pé mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹni tó dájọ́ yẹn, èèyàn bíi titi ẹ̀ náà ni, colour titi ẹ̀ gangan ló dájọ́ yẹn, pé Ọlọ́run dẹ̀ fún mi ní favour. Mo ní nítorí oṣù 6 tí mo lò yìí, mi nílé mi níwà òkè níbi tí máa ń lọ, pé ó ti bẹ̀ mí, ó ti tán nínú mi bọ̀, kó gbọ́ owó oṣù 6 yẹn. Ah, ó ní ẹ́ mo fẹ́ fóun ní gbogbo owó. Mo ní of course, pé kó gbà, pé mò ń bá kó síbì kan, pé nítorí ẹ̀ ló ṣe wà ní cash, pé mò ń bá kó síbì kan, kò lè gbà á. Mo ní kó gbà. Ó ní pé ah, òun lòun ṣẹ̀ mí. Àmọ́ ní kó gbà o, pé wọ́n tún lè ṣe, pé inú ti tèmi gangan ò ní dùn níbi tí mò ń lọ yìí, pé ó kàn fún mi ní stress láti lọ wálé mi. Ó ní pé òkè, nǹkan tóun máa ṣe ni pé òun máa dá 2 months padà fún mi. Ó wá fún mi ní owó, ó wá fún mi ní 1,600 méjì, ó wá fún mi padà, mo wá fún ní mẹ́rin. So bá ṣe di ọ̀rẹ́ nìyẹn. Ó ti yẹ yín sìn, kò sí wàhálà tí mo fi kúrò ńbẹ̀, àjọ ní wàhálà, àjọ ní anything, but ó accept fault ẹ̀. Ó ti yẹ yín sìn, because mo lájọ tí mo ti délé ayé mi, mi gbọ́ pé landlord máa ṣílẹ̀kùn mọ́ ẹ lórí, mi gbọ́ rí láyé mi. That was first time. Ṣó ń gbọ́? Ṣó ti rí bẹ́ẹ̀ yẹn sìn? So mi ò gbọ́ rí. Ọlọ́pàá gangan wọ́n lè dànù ni. Ó tiẹ̀ tún sọ fáwọn ọlọ́pàá pé òun ni wọ́n lè dànù. Ọlọ́pàá sọ pé torí pé mi ò mọ̀ rí. Ó ti rí bẹ́ẹ̀ yẹn sìn, kò sí orúkọ ẹ̀. Agreement and commission tí mo ṣe pẹ̀lú àwọn agent, orúkọ àwọn agent ló wà bẹ́ẹ̀. Wọ́n gbé gbogbo kinní yẹn jáde online nígbà tí nínú email mi, mi ì rí orúkọ ẹ̀ ń bẹ̀, mi ò tiẹ̀ rí rí láti 2014. 2019, ó wá wọlé wá láì sọ fún mi pé òun fẹ́ ṣílẹ̀kùn, láì pè mí, láì text mi, láì sọ nǹkan kan. Ah, no, no, intruder nìyẹn, ó lè jẹ ìbọn lórí. Ṣé kò yẹ ìyá Lizzy kó máa wo owó èèyàn bẹ́ẹ̀ yẹn? Ṣé kò yẹ? Ìwọ wá sọ yí pé Ìyábọ̀ Òjó tó jẹ́ pé Nàìjíríà tí gbogbo àgbáyé mọ̀ Ìyábọ̀ Òjó, landlord wo ló fẹ́ gbé Ìyábọ̀ Òjó lọ sẹ́wọ̀n? Sọ fún mi. Ṣé béèyàn máa ṣe ní kéèyàn máa ṣe ń di ẹlẹ́wọ̀n nìyẹn ní Nàìjíríà? Ẹ̀yin èèyàn tẹ́ ń gbé ní Nàìjíríà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ sọ tòótọ́. Ṣé tòótọ́ ni Ìyábọ̀ Òjó máa lọ sẹ́wọ̀n? Tó bá jẹ́ pé tòótọ́ tòótọ́ ni Ìyábọ̀ Òjó ń gbé ní rent, tó bá jẹ́ pé tòótọ́ tòótọ́ ilé rent ni Ìyábọ̀ Òjó ń gbé, ṣé ó bó ṣe máa lọ sẹ́wọ̀n nìyẹn? Tí ẹ̀ ṣá ẹ tí ẹ̀ jẹ́ ká mọ òdodo ọ̀rọ̀, ẹ̀yin èèyàn. Ṣé ó máa lọ sẹ́wọ̀n? Kí ló dé tó jẹ́ yí pé àwọn èèyàn tó ń bá sọ̀rọ̀ táyé wọn ti bàjẹ́, kí ló dé tí wọn ò ní ọgbọ́n kankan lọ́pọlọ wọn? You want to talk about Ìyábọ̀, talk about Ìyábọ̀. Kò ń ṣe àwọn nǹkan tó jẹ́ pé mo máa jẹ́ kó rí máa fọyàn, àwọn nǹkan tó jẹ́ pé kò make sense, àwọn tó jẹ́ pé tó bá gbé kalẹ̀ báyìí, wàá mọ̀ pé ayé ẹ̀ ti bàjẹ́ fún irọ́. Irọ́ nìkan ló gbé dání, Lizzy. Ó lè gangan ní gbogbo nǹkan tó wà lọ́pọlọ, ó lè ní ọpọlọ, ó lè ló ní lọ́pọlọ. Ó ní ọpọlọ tó lè fi ṣe 1 plus 1, ó ní ọpọlọ tó lè fi ṣe 1 plus 2. Tó bá yẹ, wọ́n á sọ pé àwọn èèyàn jáde fún ẹ. Ìgbà wo làwọn èèyàn jáde fún ẹ tó bá ní máa sọ̀rọ̀ bí wèrè, bí wèrè, bí wèrè? Ìgbà tèmi àti ẹwà máa ti pè wọlé sórí show yẹn pé o mọ̀ nǹkan tó ń sọ, pé what you are saying is not like that, pé ṣó make sense nǹkan tó ń sọ? Ìwọ náà ronú, Lizzy, ronú dáadáa. Ṣó possible kí landlord fi ọlọ́pàá, kọ́lọ́pàá wá gbé Ìyábọ̀ Òjó lọ sẹ́wọ̀n? Ṣé tó bá gbé lọ sẹ́wọ̀n yẹn ló máa wá sanwó lé ni? Because me, you understand, èèyàn tó fi millions of millions of ó mọ iye tí wọ́n gba hall tí Ìyábọ̀ Òjó fi ṣe wedding ọmọ ẹ̀? Ó mọ iye tó ń sọ fún hall yẹn? Ó mọ iye tó ń sọ fún hall yẹn? Ó mọ iye tí wọ́n ra aṣọ àwọn àtàwọn ọmọ ẹ̀, tóun àtàwọn ọmọ ẹ̀ wọ̀? Kò wá nílé ní owó láti lè sanwó ilé, láì jẹ gbaná, láì mu sìgá, láì jẹ powder. Lizzy, ayé ẹ ti bàjẹ́. Ayé Lizzy ti bàjẹ́, kò kí wọn parọ́. Ayé ẹ ti bàjẹ́. Ó tún wá gbẹ̀mí jáde, ó ní pé Ìyábọ̀ Òjó, kí ló wúkọ ẹ̀, lọ́ọ̀yà tí Dọ̀kásì ló lọ lọ́ọ̀yà yẹn o, kò kí ń ṣe Ìyábọ̀ Òjó. Ó ní lọ́ọ̀yà tí àwọn kò tí ẹ ò wá dárúkọ Dọ̀kásì mọ́ sí yìí o.
Má gbàgbé pé Dorcas ló ṣiṣẹ́ wọnú ọlá. Kí lorúkọ ẹ? Mo ní wọnú ọlá jọ, má bínú, mi ìdárúkọ ẹ, mi ìdárúkọ ẹ o, má bínú jọ. Kí lorúkọ ẹ? Ọ̀hún Fọlá lọ́ọ̀yà Dorcas ló ṣiṣẹ́ Fọlá. Lizzy, Dorcas ló ṣiṣẹ́ Fọlá. Nígbà tí gbogbo àgbáyé rí i pé ò fẹ́ dákẹ́, ó ti yẹ ń sìn, tó bẹ̀rẹ̀ sí fi ọlọ́pàá harass, kí lorúkọ ẹ̀, ìyá Fọlá kiri. Oyún tí ìgbà tó lọ fọlọ́pàá mú òun àti àwọn ẹ̀gbọ́n ẹ̀, a ní fídíò yẹn lọ́wọ́ tí bá lè wá ń bìbà. Òun tí ìgbà tó lọ fi ọlọ́pàá mú ẹ̀gbọ́n Fọlá, òun tí fi Fọlá ṣe bọ́ sí ojú títì lórí Facebook tó ṣe fídíò, wọ́n wà ní court. Òun tí Fọlá lọ sí court, oníkan wá sí court, ó dẹ̀ mú àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó máa ń tẹ̀lé Fọlá lọ sí court, ó lọ fọlọ́pàá harass wọn, ó lọ fọlọ́pàá kó gbogbo wọn. Ó ti yẹn sìn, kò ní sí orí anybody tí ò ní dá sí i. Lizzy, ó ṣàfẹ́ kó fi ọlọ́pàá kí Fọlá kó wà lẹ́wọ̀n. Ìyábọ̀dé wòye pé ẹni tó gbọ́kọ lọ́wọ́ ẹ̀ tó tún wá ń fìyà jẹ, because Dorcas ti ṣe títí ẹ̀, kò rí ṣe, ṣé kò yé ìyá ẹ̀? Àwọn tó dẹ̀ máa rí ṣe dẹ̀ rí ṣe. Fọlá sunkún wá síta ni pé ẹgbòhun òun ti sọ pé kó máa mú ọkọ lòun ò nídìí ọkọ mọ́, kẹ́ẹ̀kan fòun sílẹ̀. Ó dẹ̀ sọ pé kọ́mọ yẹn nìṣòkò. Ó rántí ìgbà tẹ́ lọ gba fóònù lọ́wọ́ ẹ̀, ó rántí ìgbà tẹ́ lọ gba fóònù lọ́wọ́ ẹ̀, tẹ́ fọlọ́pàá harass ẹ̀, tẹ́ fọ àwọn ọmọ olè, tẹ́ fi lọ gba fóònù lọ́wọ́ Fọlá. Ó rántí, Lizzy? Ṣé ó rántí ìgbà tẹ́ lọ gba fóònù lọ́wọ́ Fọlá? Ó rántí pé ó record ọkọ ẹ̀, pé ó yẹ kó wà lọ́wọ́n ni? Ó ní ó gbé okó ọkọ ẹ̀ síta. Títí di ọ̀la, àti ìrí oko láti níta báyìí, àrí oko láti. This is 2025, àti ìrí oko láti níta láti 2020 tí wàhálà yìí ti bẹ̀rẹ̀. Lizzy, àti ìrí oko láti níta. Gbogbo àwọn èèyàn tó wà lórí YouTube tí wọ́n sọ̀rọ̀ nípa Fọlá, gbogbo wọn pátápátá ló kó. Nigerian government dẹ̀ release gbogbo wọn. Ṣé kí gbogbo wọn lọ sẹ́wọ̀n torí pé wọ́n jẹ́ speaker? Torí àwọn tó bá jẹ́ speaker, kí gbogbo wọn lọ sẹ́wọ̀n? Lizzy, Nigerian government release everybody. Wọ́n release wọn, wọn jẹ́ kí gbogbo wọn lọ sẹ́wọ̀n nítorí pé ọ̀rọ̀ tí ò make sense ni. They are bloggers. Èèyàn máa gbéṣẹ́ wá fún wọn. Ó ní pé ẹ̀ ṣó ti wá bá ọkọ ẹ̀, wọ́n ti wá béèrè lọ́wọ́ wọ́n, ṣe mo wá béèrè lọ́wọ́ ọkọ ẹ̀, ṣé bẹ́ẹ̀ lọ́wọ́ ṣe rí? They are just a blogger. They just want to put something out there for their fans. Kò yẹ. A lot of bloggers, they are just putting something out there for their fans, but you take it personal because o fẹ́ àṣẹ pa Fọlá, o fẹ́ pa Fọlá. The only thing tí Ìyábọ̀ ṣe tó fi torí ẹ̀ fẹ́ pa Fọlá, nítorí pé Ìyábọ̀ sọ pé heartbeat mi, ó mú bú àfọlá, ó pè ní heartbeat. Nǹkan tó fẹ́ pa ẹ́ nìyẹn. Ìgbà tí Ìyábọ̀ Òjó wà ní Canada, kó ń fi orúkọ ọkọ ẹ, ó fi ń polówó fún woman tó wà ní Canada yẹn, pé woman yẹn kò sẹ́ni tó ra ẹ̀jẹ̀ rí. Kékè mi rí bí àwọn èèyàn ṣe máa bá ara jà ń sìn, nítorí pé Ìyábọ̀ Òjó ó ti sọ orúkọ ọkọ ẹ, ó sọ di heartbeat, pé wọ́n ló ní heartbeat yẹn. Tí Ìyábọ̀ Òjó bá mọ̀ pé wọ́n ló ní heartbeat, kò ní mọ̀, kò ní pé kò mọ̀ ní, kò mọ̀ pé wọ́n nìkan ló ṣe heartbeat fún. Anybody ò gbọ́dọ̀ pé heartbeat mọ́. Kò yẹ, kò sẹ́ni tó mọ̀ pé wọ́n nìkan ló ṣe fún un. Tí Ìyábọ̀ Òjó bá mọ̀ pé heartbeat ló ń pe láti orí ẹja, Ìyábọ̀ Òjó ò ní pè ní heartbeat. Kò yẹ. Iṣẹ́ tó ṣe ẹ́ nìyẹn, ẹ̀ṣẹ̀ kan tó ṣe ẹ́ nìyẹn. Nígbà tí ó wá lọ jalè, mo ní fídíò yẹn lọ́wọ́. Ìgbà tó lọ jalè ní kí lorúkọ ẹ̀, tí Ìyábọ̀ Òjó lọ sí club ní Canada tó, no, London ló ti lọ sí, ó lọ sí kíní show kan ní London, tó bèè lọ́wọ́ Ìyábọ̀ Òjó pé, ah, ṣé ó mọ̀gbà tí wọ́n set Lizzy up? Tí Ìyábọ̀ Òjó sọ pé, ah ah, ṣé ó pè òun láti sọ fóun pé òun lọ sí? Mo ní fídíò yẹn lọ́wọ́ mi bọ̀, ẹ jẹ́ àwọn òwe wà lórí fóònù. Ṣé wà daddy wa? Ẹ jẹ́ àwọn bóyá fídíò yẹn wà bí ẹjọ́. Ìyábọ̀ Òjó lọ sí àwọn kinní tó máa ń ṣe ní Nàìjíríà, ṣó ti yé yín sí? Wọ́n wá béèrè lọ́wọ́ Ìyábọ̀ Òjó pé báwo ló ṣe máa set Lizzy up. Wọ́n wá sọ pé kán béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ìgbà tó ń lọ sí ọjà, ṣó sọ fún òun? Ah, Ọlọ́run jẹ́ ń lè rí, màá gbé sórí péjì mi. Ó tiẹ̀ ti wà lórí péjì mi for so many kinní. Ìyábọ̀ Òjó pé kán béèrè lọ́wọ́ Lizzy pé ṣé ìgbà tó ń lọ sí ọjà, ṣó sọ fún àwọn ọmọ ẹ ní Ìdúmọ̀tà pé ó wá fake 91,000? Ṣé o sọ fún Ìyábọ̀ Òjó pé o fẹ́ lọ ra stone 91,000? Ṣé o sọ fún Ìyábọ̀ Òjó?
Pé stone o, Ìyábọ̀ Òjó, mò ń lọ níjọ́ Monday lẹ́ni Monday yìí o, mo fẹ́ lọ ra stone o. Ṣé o sọ fún Ìyábọ̀ Òjó pé o fẹ́ lọ ra stone 121,000? Ṣé Ìyábọ̀ Òjó ló sọ yìí pé ṣé account Ìyábọ̀ Òjó ló ti transfer 91,000? Ẹ Ìyábọ̀ Òjó wá reverse ẹ̀ padà. Ìgbà tó ṣe 91,000 sí àwọn people yẹn, ṣé inú account Ìyábọ̀ Òjó ló ti ṣe ni? Because me, you understand, ṣé ìgbà tó fẹ́ ṣe 91,000 transfer sí àwọn people tó lọ ra ilẹ̀kẹ̀ lọ́wọ́ wọn àbí stone lọ́wọ́ wọn, ṣé àwọn people yẹn, account tó ti ṣe, account Ìyábọ̀ ni tó fi wá reverse? Mo ń béèrè ni, ṣé account Ìyábọ̀ ni? Because me understand. Tó wá jẹ́ pé Ìyábọ̀ ló máa forí kó, báwo ni Ìyábọ̀ ṣe máa wá jẹ́ òun ló set ẹ up ní 2019? Ó ní pé wọ́n sọ pé Ìyábọ̀ Òjó ló set gbaná sínú ẹrù ẹ. Ìyábọ̀ Òjó dey celebrate ẹ ní December. Me understand. Ìyábọ̀ Òjó set gbaná sí ẹ nínú ẹrù ní December ní 2019 nígbà tó lọ sí Hajj, pé Ìyábọ̀ Òjó ló set ẹ up níbẹ̀, tó sọ pé wọ́n rí gbaná nínú ẹrù ẹ. Ó dẹ̀ wá dé láti Hajj, ó dẹ̀ celebrate Ìyábọ̀ Òjó ní birthday ẹ̀ ní 2019 ní December. Mi get ẹ mọ́, ọ̀rẹ́ ti sú mi, because èèyàn tó bá ní orí tó ń rò á mọ̀ pé Lizzy ti ya wèrè, Lizzy ti sinwin, orí Lizzy ò pé mọ́. Mò ń bá yín wá fídíò yẹn ní Ọlọ́run jẹ́ lè rí. Ìyábọ̀ Òjó wà ní kinní táwọn àwọn celebrity máa ń ṣe báyìí. Ó yẹ kẹ́ ẹ ti mọ kinní yẹn. Ó wọṣọ bíi red báyìí, aṣọ yẹn fine gan báyìí. Ah, mo máa wá, mo máa repost ẹ̀ sórí péjì mi. Ó dá wọn lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo kinní yẹn ni mo ní lọ́wọ́, gbogbo fídíò yẹn mo ní lọ́wọ́. Ah, ó dẹ̀ dùn mí tí mo tètè rí ṣá, ó dùn mí. Wọ́n béèrè, wọ́n interview Ìyábọ̀ Òjó. Ó ní pé kán bá mi kán bóun béèrè lọ́wọ́ Lizzy, ṣé ìgbà tó lọ sí, and it's true what Ìyábọ̀ Òjó was saying, she was saying the truth. Ó yẹ kán béèrè lọ́wọ́ Lizzy pé ìgbà tí Ìyábọ̀ Òjó lọ sí, ìgbà tó lọ sí kí lorúkọ Ìdúmọ̀tà, ṣé Ìyábọ̀ Òjó ló tẹ̀lé ẹ lọ? Ṣé Ìyábọ̀ Òjó ló tẹ̀lé ẹ lọ? Onífọlá ni Ìyábọ̀ Òjó rán, àbí oní ẹ̀gbọ́n Fọlá òun ló ń tajà ní Ìdúmọ̀tà, àwọn ló set ẹ up. Fọlá ni Ìyábọ̀ Òjó lò. Fọlá ló ń tẹ̀lé ẹ kiri láti mọ ibi tó ti ń rajà. Fọlá tó gbé ọmọ mẹ́rin dání, àwa máa ṣọ́ Lizzy time. So Liz, Fọlá ti wá ń gbé pẹ̀lú ẹ̀sìn tó máa wá ṣú ẹ ní time tó fẹ́ lọ sí Ìdúmọ̀tà, tó dẹ̀ máa rí pé ó wà ní Ìdúmọ̀tà níjọ́ Monday, torí ìjọ́ Monday ní kinní yẹn ṣẹlẹ̀ sí ẹ, tó dẹ̀ máa mọ̀ pé ìjọ́ Monday ní Monday o, Lizzy Anjorin máa ṣe fake transfer o, wọ́n máa kígbe olè mọ́ lórí o. Jẹ́ kó gun mi, Lizzy. Tó bá jógun mi, ayé ẹ̀ máa nítumọ̀. Ṣó mọ̀ ni? Yé máa ronú. Èmi irú èèyàn bẹ́ẹ̀ yẹn, mo máa ń lé wọn dànù kúrò nínú sàkání mi ni, torí pé tí bá sọ̀rọ̀, mo mọ̀ pé nǹkan tí mo sọ yẹn mi mean anyhow. Tó bá ti ń sáré ro burúkú lẹ́sẹ̀kẹsẹ̀, máa lé ẹ dànù kúrò nínú ẹgbẹ́ mi ni. Ayé ẹ ti bàjẹ́, Lizzy. Ayé ẹ ti bàjẹ́ ló ṣe mọ̀ yí pé Ìyábọ̀ lé ẹ kiri, Ìyábọ̀ dẹ̀ ń ṣoríire inú ayé kiri ni. Ayé Lizzy ti bàjẹ́, torí táyé ò bá bàjẹ́, ò ní máa wá tí àwọn tó ti dá fún. Ayé ẹ tó bàjẹ́ ló fi mọ̀ yí pé Ìyábọ̀ Òjó kò sanwó ilé. Ayé ẹ tó ibi táyé ẹ bàjẹ́ dé, ibẹ̀ ló ti mọ̀ yí pé Ìyábọ̀ Òjó ò sanwó ilé. Ibi táyé ẹ bàjẹ́ dé, ayé ẹ tó bàjẹ́ ló jẹ́ kó mọ̀ pé Ìyábọ̀ Òjó ò sanwó ilé, pé Ìyábọ̀ Òjó ó wà lẹ́wọ̀n. Ayé ẹ tó bàjẹ́ nìyí, because bad news nìkan lọ ayé ẹ máa gbọ́, etí ẹ dẹ̀ máa gbọ́ bad news nìkan. Only the bad news nìkan ni Lizzy máa gbọ́ láyé ẹ. Wọn ò lè fún ẹ ní ìròyìn rere. Ìwọ náà ló predict ẹ ní 4 days ago. Ó ní pé Fúnkẹ́ Akíndélé, movie tó máa ṣe, ó ní pé kò lè successful. Láàárín 3 days, ó ti wọ 1.2 million. 3 days tó kàn gbé sórí 36 minutes, 36 minutes ní fídíò yẹn, ó ti wọ 1.2 million in 3 days. Lizzy, Fúnkẹ́ Akíndélé was successfully success. Bó ṣe predict ẹ̀kọ́ ló ṣe rí, because all you think is people to be falling down, falling down, falling down, falling down, falling down. At the end of Of the day, you are the one falling down. Ìwọ ló ń falling down yakata. Nobody is falling down. Ìwọ láyé ẹ bàjẹ́, inú mi dẹ̀ dùn páyé ẹ bàjẹ́.